Reason tí mi ò ṣe ní mọ̀ nǹkan tó fẹ́ ₦500,000 ṣe. Ṣe bí last week Sunday mo ti transfer ₦5 million sí ẹ.
Ó pẹ̀lẹ́ Oríyọmí Hamzat tó bá gbẹ́nu sí máìkì.
Ó ti sú mi, ó mọ̀ kí mi ní ẹ̀mí gbogbo wàhálà yìí. Ó bá wọ̀ ló gbá lè tèmi fún mi, mo ti sọ fún ẹ láti bẹ̀rẹ̀ o.
Olè!
Do you know the reason why I've been holding back? Because I thought you were a virgin. You told me you were a virgin.
Nígbà tí wọ́n fẹ́ yẹn lé orí bẹ́ẹ̀dì, ó mọ bó ṣe ṣẹlẹ̀. Nígbà tí wọ́n gbaṣọ lára ẹ, ó mọ bó ṣe ṣẹlẹ̀ Rọ́lákẹ́.
Ìjà ní mi ò ní gbádùn.
Èmi ni ìyàwó Honorable tí ó lóyún fún.
Má bá tiẹ̀ jẹ́ nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó mà mí mi gọ̀kẹ́.
Mo mí ni ẹni. Má jẹ́ kí n fi kíní burúkú àyà méjèèjì, má jẹ́ kí n fi kí n fà á tu o.
Àmọ́ mi rí jù bẹ́ẹ̀ lọ. Ṣé mo fẹ́ yàwó méjì ni mo fẹ́ yàwó méjì ni?
Kyphosis ni tó ń ṣe ọmọ yẹn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀, dókítà?
Ẹ wá ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ni mí ní gbogbo nǹkan tó ń ṣe yẹn? Ó dẹ̀ mọ́ ọ̀dẹ̀ ń nà.
Òun nà mí.
Mi ò nà ẹ́, mo ń bọ̀.
Yé ó ṣe èrè ẹ̀yin méjì.
Yé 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 yé. Kíni ìkèrè.